This is Oduduwa flag. Mr. Koiki, we've received the flag.
Mr. Koiki,
This is Mrs. Foley from Songo, Lafenwa Itele, Ota. Thank you very much. May Allah bless you for the support, everything. So, this is what we are doing now. Very easy.
Bàbá, ẹ súnmọ́ wa, ẹ wá di àsíá orílẹ̀-èdè Yorùbá mú.
I'm coming here.
Àbí ilẹ̀ Yorùbá ṣàná wa.
You can actually pause
He talk say no get money till December 3rd.
Kò ní ṣeé ṣe lágbára Ọlọ́run. A ti gba òmìnira ìlú wa ná. A ti bọ́ lóko ẹrú.
Ó máa crop.
Ìyà yìí tó gẹ́, ìyà yìí tó gẹ́.
Ó máa edit.
Enough is enough.
Gbogbo àwọn wèrè tẹ́ ẹ̀ rí ìgò ọjà àpò wọn lọ́jà.
Bẹ́ẹ̀ ni, ọjà wọn ọjà fúnra.
Ọjà ó.
Ṣáwọn Ṣáwọn nìkan ni Ọlọ́run dáyé fún mi.
Wọ́n tẹ̀ ń ṣèyàn. Àwọn ní àtìyàwó àtọmọ.
Ah, Àtìyàwó.
Oh my God! This is Oduduwa, ọmọ Yorùbá rere. Kò pọ̀kẹ̀. Give me the big one and the small one. Ó yá, jẹ́ ká kọrin wa o.
Orílẹ̀-èdè wa. Wà fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation.
Nah, no going back. Mr. Koiki, thank you very much.
Yorùbá nation.
No, no, no.